Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wọn tó yìí ti gòkè àgbà ẹ lọ rèé jòkó jẹ́. Ó ti gòkè rodò.
Ẹ lọ rèé wá bí wọ́n sí.
Tóyìn ti gòkè àgbà.
Ẹ lọ rèé jókòó jẹ́.
Bó bá wẹ̀ mọ́.
Ó jí ire lóko ilé.
Ó wà bí rògbòdò.
Ó jí ire ní sàárẹ̀.
Ó wà bí rògbòdò.
Ó jí ire ní sàárẹ̀.
Bí Barrister bá ti gòkè làbò ṣe kù.
Dàrúdàrú tó dàrú, aṣọ ẹ̀mí yóò fi rẹ̀. Òun lọ tó lọ sùn, ara ẹ̀mí yóò fi wá. Ẹni bínú ẹ̀rọ, ara ẹ̀mí yóò fi
Síbù ògún márùn-ún pípé wá ò à ń jẹ́.
Jẹ̀búrẹ́lẹ́ ọmọ alárẹ̀. Mo bá jẹ̀búrẹ́lẹ́ ọmọ alárẹ̀. Mo bá jẹ̀búrẹ́lẹ́ ọmọ alárẹ̀. Àní mo bá jẹ̀búrẹ́lẹ́ ọmọ alárẹ̀. Mo bá jẹ̀búrẹ́lẹ́ ọmọ alárẹ̀. Àní mo bá jẹ̀búrẹ́lẹ́ ọmọ alárẹ̀. Bàbá Ìjẹ̀bú mo bá lọ ọmọ alárẹ̀. Àní kékeré Ìjẹ̀bú owó ni, owó ni. Bàbá Ìjẹ̀bú owó ni, owó ni. Kékeré Ìjẹ̀bú owó ni, owó ni. Bàbá Ìjẹ̀bú owó ni, owó ni. Àní mo bá jẹ̀bú relé ọmọ alárẹ̀. Mo bá jẹ̀bú relé ọmọ alárẹ̀. Àní mo bá jẹ̀bú relé ọmọ alárẹ̀. Mo bá jẹ̀bú relé ọmọ alárẹ̀. Àní kò sí tí bàbá owó ni, owó ni. Bàbá Ìjẹ̀bú owó ni, owó ni. Kékeré Ìjẹ̀bú owó ni, owó ni. Ọba olóyè aláṣọ funfun. Ẹ bá mi tọ́jú ká bàbá mi Kẹ̀sìntì. Adékun tí ṣúwà dandan Kẹ̀sìntì bàbá dandan. Adékun tí ṣúwà dandan. Owó bàbá láti dandan. Bàbá tó ní ìlọ́lá ṣúwà dandan. Àní ṣúwà dandan. Bàbá olóyè tuntun. Bàbá olóyè tuntun. Wọ́n ní nídìílé ọba Ọ̀jájá. Yorùbá rẹ̀ Ifẹ̀. Ilé Ifẹ̀ o. Yorùbá rẹ̀ Ifẹ̀. Nílé ọba Ọ̀jájá. Èrò kárẹ̀ Ifẹ̀. Ajé ọjà Ifẹ̀. Èrò kárẹ̀ Ifẹ̀. Ọ̀rọ̀ wa dorí ó dorí ó dorí kábíyèsí rẹ̀ mọ́. Yé mo bá ròde ratata. Ṣèbí tí mo tẹ̀yìn àfi ń bá lólo. Adébútú. Wọ́n bá hùwà ìdá sí ẹ o. Wọ́n bá hùwà ìdá sí ẹ o. Àkárìgbò bàbá kó má bàa tẹ́ ẹ̀yìn fún ọ. Onílé onítẹ̀mí ratata bàbá mi dáadáa lọ́ọ̀nìrìṣà. Ó ní kí n máa kí bàbá mi Adébútú dọ́lé Oòduà. Owó bàbá Ládì, bàbá gómìnà tó ń bọ̀ lọ́nà tó bá ti yá. Bámi tọ́jú Àkárìgbò bàbá mi dáadáa. Àkárìgbò ṣé wà dáadáa? Àkárìgbò ṣé wà dáadáa? Gbogbo lẹ́mọ̀ ń kọ́ ṣé wà dáadáa? Àkárìgbò ṣé wà dáadáa? Bámi tọ́jú Adébútú. Adébútú Kẹ́sìntì bàbá òdòlé Oòduà. Ọ̀ní ní kí bàbá mi dáadáa. Àkárìgbò ṣé wà dáadáa? Ṣùdúdú Yẹmí AIG lẹ́ bàbá. Àkárìgbò ọ̀dọ́lé Princess Fọláṣadé Adébímpé Adéṣọlá. Bámi tọ́jú ọ̀dọ́lé Oòduà. Adébútú Kẹ̀sìntì. Àníṣe kékeré Ìjẹ̀bú. Ọba Àjàyí ọba lárẹ̀. Àní mo bá jẹ̀bú ọba
Yínká bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀.
Àní ó yá mi bọ̀. Ó yá, ó yá mi bọ̀. Ìbá ṣe pé mo rẹ́ ní kejì mi. Ìbá ṣe pé mo rí ọ̀dọ́ lẹ́yìn mi. Ó yá, ó yá, ó yá mi bọ̀. Ó yá, ó yá, ó yá mi bọ̀. Ìbá ṣe pé mo rẹ́ ní kejì mi. Ìbá ṣe pé mo rí ọ̀dọ́ lẹ́yìn mi. Kábíyèsí ló ní kí n máa kí ọ̀dọ́ lé Olúwa bàbá ó yá mi bọ̀. Ìbá ṣe pé mo rẹ́ ní kejì mi. Ìbá ṣe pé mo rí ọ̀dọ́ lẹ́yìn mi. Onígídí ṣe bí tínú tẹ̀yìn ló fi ń bá wọn lọ. Wọ́n máa ń wà ìdá sí ẹ. Ọ̀dọ́ lérò ju bàbá mi, kábíyèsí ọ̀rọ̀ nínú ní kí n kí bàbá. Ọba àgárígò gbogbo rẹ̀ mọ́, ọwọ́ ẹ ló wà. Wọ́n ní ṣe bí tínú tẹ̀yìn lọ fi ń bá wọn lọ. Ọ̀dọ́ lé, wọ́n máa ń wà ìdá sí ẹ o. Ọ̀dọ́ lé, wọ́n máa ń wà ìdá sí ẹ o. Àní wà pẹ́ yíyọ sí wọn o. Tó bá pẹ́ yíyọ sí wọn o. Ó má má jọ̀rọ̀ ìyá fún ọ o. Bísí ọlá tí wọ́n yé mo bá rò ní àtàtà. Ó ní kí n kí ọ̀dọ́ lé Olúwa. Olóyè tuntun ẹ̀dá. Kábíyèsí ọ̀ọ́ni ló ní kí n kí bàbá. Kábíyèsí ṣèbí tí mo tẹ̀yìn ló fi ń bá wọn lò. Wọ́n máa ń hùwà ìdá sí ọ. Ọ̀dọ́ lé tó bá hùwà ìdá sí ọ. Wọ́n pẹ́ ìyọ́ sí wọn. Tó bá pẹ́ ìyọ́ sí wọn. Ó má má tọrọ ìyá fún ọ.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa lọ jókòó, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ jókòó. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa lọ jókòó. Lórúkọ bàbá wa kábíyèsí, His Imperial Majesty Ọọ̀ni Adéyẹyè Babátúndé Àkàndé Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì, ẹ jẹ́ á sọ pé kábíyèsí o. A kí gbogbo àwọn bàbá wa ọba ládéládé tí wọ́n wà níbí torí àsìkò, torí bàbá ṣe ń kúrò níbí nísinsìnyí, bàbá àti bàbá wa ọ̀dọ́lé tuntun pẹ̀lú gbogbo àwọn bàbá wa kábíyèsí, wọ́n ń lọ bí ìfilọ́lẹ̀. Lẹ́yìn náà ni wọ́n wá lọ sí gbàgede ńbẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, a fẹ́ kó di pọ́ máa máa di wọ́lùkọlù. Àwọn tí wọ́n bá ń tẹ̀lé àwọn bàbá lọ nìkan, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. A kí bàbá wa Sir Doctor Adébútú Kessington. Ẹ jẹ́ káwọn bàbá ráyè kọjá lọ́dọ̀ mi. Àwọn àyókù náà kọjá bí. Ẹ jọ̀ọ́ bá mi sí géètì bí ẹ̀kọ́ yòókù. Journalist, please.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.